Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, tó ṣe igbákejì ààrẹ Nàìjíríà láàrin ọdún 1999 sọdún 2007, tó tún díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àtọdún 2023, ìyún Alhaji Atiku Abubakar, ó mà ti sọ̀rọ̀ lórí ètò ìdìbò ọdún 2027 bí ó ṣe rí àti ọjọ́ iwájú òṣèlú ara tiẹ̀ náà, èyí tó ń pè ní political ambition. Ẹ rántí wípé yàtọ̀ sí pé Àtíkù Abubakar ó ti ń díje dupò ààrẹ nínú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò láti ọdún díẹ̀ sẹ́yìn, níṣe ni ìròyìn tó ti ń jáde pé Àtíkù Abubakar, ọmọ bíbí ìpínlẹ̀ Adamawa, tó ti ń múra láti díje dupò ààrẹ sí lọ́dún 2027, tí wọ́n sì ní òun àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ wọ́n ti ń sáré kiri gidi láti jẹ́ kí ó di ààrẹ lọ́dún 2027. Ṣá o, ní ọ̀sẹ̀ tó kọjá, lásìkò tí ẹgbẹ́ òṣèlú tí Àtíkù fẹ́ darapọ̀ mọ́, ìyẹn ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, lásìkò tí wọ́n ń kí àwọn ogunlọ́gọ̀ àwọn olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party àti People's Democratic Party, PDP, lẹ́kọ̀ọ́ tán kí wọ́n káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú ADC, ó ní ọkùnrin tó jẹ́ alákòóso àgbà iléèwé gíga The Achievers University tó wà ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Ọlá Ọlátẹ́jú, tó ṣojú Àtíkù níbẹ̀ ló gbẹnu Àtíkù sọ̀rọ̀ pé kò sóòótọ́ nínú pé Àtíkù ó fẹ́ ṣe ọ̀rọ̀ ipò díje fún ipò ààrẹ ọdún 2027 ní tìkútìyẹ, nítorí pé Àtíkù ṣetán láti juwọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ló ṣetán láti ṣàtìlẹ́yìn fún àwọn ẹlòmíín, pàápàá àwọn olùdíje tí ọjọ́ orí wọn tí kò pọ̀. Látìgbà tí Ọ̀jọ̀gbọ́n Ọlá Ọlátẹ́jú tó jẹ́ alákòóso àgbà iléèwé Achievers University ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo tó ti sọ̀rọ̀ lórúkọ Àtíkù ní làwọn iléeṣẹ́ ìròyìn náà ti ń gbé kiri pé Àtíkù kò ní díje du ipò ààrẹ lọ́dún 2027 mọ́, ṣùgbọ́n tó jẹ́ pé Àtíkù tí yá tètè sún ọ̀rọ̀ ìsọ, ó sì ti tètè kọ́ ọ̀rọ̀ náà jẹ. Kódà ó jẹ́ kó di mọ̀ wípé òun ò rán Ọ̀jọ̀gbọ́n Ọlá Ọlátẹ́jú ní ọ̀rọ̀ tó lọ sọ nípa òun náà. Nínú àtẹ̀jáde tí ọ̀kan lára àwọn agbẹnusọ Àtíkù, Túndé Olùsùndé, tó fi síta ló ti jẹ́ kó di mọ̀ pé bí Àtíkù bá fẹ́ rán àwọn èèyàn lọ ṣojú wọn níbì kan, ọ̀rọ̀ tó bá fẹ́ sọ lórúkọ ẹ̀, ó gbọ́dọ̀ ti gbọ́, ó gbọ́dọ̀ ti yẹ̀ wò. Ṣùgbọ́n tó lè tí Ọ̀jọ̀gbọ́n Ọlá Ọlátẹ́jú tó lọ ṣe ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo kò ní ìmọ̀ sí nínú tòun o, àti pé òun kọ́ lòun fún láṣẹ láti lè jẹ́ kó di mọ̀ wípé òun ò ní díje dupò ààrẹ mọ́. Túndé Olùsùnlé tó fi ọ̀rọ̀ síta nípasẹ̀ lórí ọ̀rọ̀ lórúkọ Àtíkù wá jẹ́ kó di mímọ̀ wípé kò sí àní-àní o, Àtíkù yóò tún jáde dupò ààrẹ lọ́dún 2027, àti pé ìyàlẹ́nu ńlá àti èèmọ̀ ni yóò jẹ́ fún àwọn olóṣèlú tó ń ṣèjọba yun ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ Bọ́lá Tinubu bí ẹgbẹ́ òṣèlú ADC tó bá gbàjọba lọ́wọ́ wọn, tí wọn yóò lé gómìnà Tinubu padà sí Èkó, nítorí tó ní ẹgbẹ́ òṣèlú APC ó ti sú ọ̀pọ̀ ọmọ Nàìjíríà, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn èèyàn ní kò lè sọ̀rọ̀ síta, tó sì ní lọ́dún 2027 ó ti dájú, ó ti fojú hàn pé Tinubu àti ẹgbẹ́ òṣèlú ADC ẹ̀ yóò lọ àti ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ wọn yóò fi ipò sílẹ̀.